Ìyẹn ni pé ẹni tó ti mọ gbogbo nǹkan, olú ẹ ti dọlọ́run. Òwe mìíràn tó wí pé kí ni tí a dáhùn ṣe tọ́mọ ewéere, wọ́n ní gbogbo wa ní òpè nípa àkúnlẹ̀yàn. Gbogbo àwọn òwe wọ̀nyí ń fìdí rẹ̀ múlẹ̀ fún wa pé kò sí bó ti wù kí ẹ̀dá ríran tàbí jẹ́ aráyé rọ̀run tó, àwọn nǹkan kan sì wà tí kò lè yé wa. Hallelujah o. Àwọn nǹkan kan wà tí ó lè yé wa nípa ayé tiwa gangan àbí tẹlòmíràn. Pẹ̀lú ìbéèrè gbogbo tí a rí kà nínú Bíbélì, àwọn ìbéèrè kan sì wà tó yẹ pé nígbà tí n tí lóye Bíbélì, tí n tí ka Bíbélì jinlẹ̀ tàbí tẹ̀síwájú, àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé ó ń mú àwọn ìbéèrè kan wá sínú ọkàn mi. Jẹ́jẹ́ mọ̀ pé lẹ́yìn ìgbà tí mo tó ka Bíbélì, tó yé Bíbélì tó yé mi, púpọ̀ nínú àwọn ìbéèrè wọ̀nyí tó wà lọ́kàn mi nígbà yẹn, jẹ́jẹ́ mọ̀ pé n tí ì rí ìdáhùn sí àwọn ìbéèrè wọ̀nyẹn. Mo fẹ́ ká kíyèsí àlàyé tí mo sọ yẹn o. Mo ní kó tó di pé mo lóye Bíbélì, kó tó di pé mo ka Bíbélì jinlẹ̀ síwájú díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ làwọn ìbéèrè tó máa ń wá sọ́kàn mi nípa Ọlọ́run, tó máa ń wá sọ́kàn mi nípa ọ̀rọ̀ Ọlọ́run, tó máa ń wá sọ́kàn mi nípa ọ̀rọ̀ ayé yìí. Ó ṣeé ṣe kírú àwọn ìbéèrè wọ̀nyí náà ó ti jẹ́ ọ̀kan nínú àwọn ìbéèrè tó ti wá sínú ọkàn tiẹ̀ náà. Díẹ̀ nínú àwọn ìbéèrè tèmi máa béèrè, ẹ já jọ gbé Bíbélì wa, ẹ já lọ sínú ìwé Genesis. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Genesis orí ìkíní láti bóyá kí n kàn sí ẹ̀ka ẹyọ ẹsẹ̀ ìkíní yẹn. Ó ní lé àtètè kọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé. Ìbéèrè náà nì, ìgbà wo ni àtètè kọ́ṣe? Ìgbà wo ni láíláí? Ọjọ́ wo? Ọjọ́ kan ní sàǹjẹ́ tipẹ́tipẹ́. Déètì wo ni? Oṣù wo ni? Ọdún wo ni? Bí àtètè kọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Òmíì nínú àwọn ìbéèrè tá a tún ní láti béèrè ńbẹ̀. Mo fẹ́ ká farabalẹ̀ kí àwọn nǹkan kan lè yé wa. A ní Ọlọ́run dá ọ̀run òun ayé. Ibo lọlọ́run wà kó tó dá ọ̀run òun ayé? Ìbéèrè mẹ́nu. Mo rí pé ẹnìkan ti ń dá mi lóhùn. Ó wà níbi gbogbo kó tó dọ̀run àtayé. Ara àwọn ìbéèrè tí ń bẹ lọ́kàn mi kí n tó bẹ̀rẹ̀ sí ní lóye Bíbélì. Jẹ́jẹ́ mọ̀ pé dòní dọ́là ọ̀sẹ̀. Mo ń wá ẹni tó lè dá mi lóhùn àwọn ìbéèrè wọn tí ó sì dáhùn rẹ̀ lọ́nà tó yẹ kó kí n gbà gbọ́dà rẹ̀ dáadáa. Òkè ló wà. Àní látètè kọ́ sí ọ́dà ọ̀run àti ayé. Kó tó dọ̀run yẹn, ebi ń bọ̀ dókè la mọ̀ pókè wà. Kó tó dọ̀run yẹn ń bo ló wà. Ẹ ṣeun. Àwa mọ̀ rí ìdí ni. Láàárọ̀ yìí mò ń bá wa sọ̀rọ̀ nípa kókó tí mo pè ní abala tí kò ṣeé kà. Abala tí ò ṣeé kí ni o? Kò ṣeé kà. Mo fẹ́ sọ fún wa pé àwọn abala kan ń bẹ nínú Bíbélì tí ò ṣeé kà. Báwọn abala kan ṣe wà nínú Bíbélì tí ò ṣeé kà, bẹ́ẹ̀ náà làwọn abala kan náà wà nínú ayé tiẹ̀ náà tí ò ṣeé kà.
Kẹ́ ẹ wá máa kíyèsí láti bí yìí, ṣé ẹ ráwọn abala tí ò ṣeé kà yẹn, àwọn èèyàn kàn máa wí tẹnu wọn bá bá ní nípa rẹ̀. Wọn èlé sọ bọ́rọ̀ ń ṣe ṣe kí ni o, bó sì rí gangan. Ọ̀kan nínú rẹ̀ ni mo bí alẹ́ rẹ̀. A ní ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Ìjọ wo làtètèkọ́ṣe? Kó tó dọ̀run òun ayé ń bo lọ́wọ́ à ń gbà. Àwọn ìbéèrè ìwọ gẹ́gẹ́ bí òye rẹ, o lè máa wí pé òun bákan bákan bákan. Ìdáhùn tó lè fún kò lè ṣe kí ni o, kò lè kọ̀rẹ́ẹ̀tì. Ọlọ́run fún rẹ̀ ló lè ṣe kí ni o, ló lè fún wa ní ìdáhùn. Ẹsẹ̀ kan tí mo kà nínú ìwé Genesis yìí, ó ní ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé sì wà ní júújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú. Ẹ jẹ́ máa mú lọ́kọ̀ọ̀kan. Tá a bá ń wò ó bọ̀, tá a bá ń wò ó bọ̀, onírúurú àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run òní wọ́n wà. Ẹnu ẹsẹ̀ kínní sí ẹsẹ̀ kejì yìí sí ẹsẹ̀ kẹta, ọ̀pọ̀lọpọ̀ àwọn àríyànjiyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dojúrú máwọn èèyàn lójú, òun náà ló wà ńbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òye tẹnìkọ̀ọ̀kan, kálukú ń sọ tí ó lè sọ nípa ẹ̀. Ṣùgbọ́n kókó kan tí mo fẹ́ mú jáde ń bì ni pé àwọn abala tí ó bá ṣe é kà, àwọn èèyàn kàn máa ṣe kí ni o, wọ́n kàn máa sọ tí ẹnu wọn bá bá ní. Jọmọ, mo sọ bẹ́ẹ̀ fún ọ pé àwọn abala kan náà wà ní ayé tiẹ̀ náà, àwọn abala kan wà ní ayé tèmi náà, o ò lè rí tán. Àwọn abala kan wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tó yẹ pé nígbà táwọn èèyàn bá ti rí i, ntọ́ bá wá sí wọn lẹ́nu náà, wọ́n á máa ṣe kí ni o, wọ́n á máa sọ. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa Bíbélì wọ́n jẹ́ kó yé wa pé láàrin ìwé Málákì síwé Matthew, wọ́n ní 400 ọdún ló wà ńbẹ̀, 400 years. Now, láàrin àwọn àkókò tí ó wà láàrin májẹ̀mú láéláé sí májẹ̀mú tuntun tá a pè ní 400 ọdún yìí, sáwọn èèyàn ò gbé lákòókò yẹn ni. Ìfẹ́ lọ jinlẹ̀ lágbọ́ndẹ̀ ẹ̀kọ́ ti àwọn oníwàásù nípa kí làwọn onímọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa àwọn àkókò yìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa náà ó ronú láwọn agbọ̀dàn yẹn. Ìdí nìyí, onírúurú nǹkan làwọn èèyàn kọ, onírúurú nǹkan làwọn èèyàn ń sọ láwọn àkókò yìí. Lẹ́yìn ìgbà tí a bí Jésù nínú ìwé Matthew, ó tó àkókò kan nígbà tá a kọ́kọ́ bí Jésù, a gbọ́ nípa rẹ̀. Nígbà tó tó àkókò kan, a gbọ́ nǹkan kan mọ́. Láàrin ọdún kìíní rẹ̀ sọdún 12, níbo ń Jésù wà ń gbà? Níbo ń Jésù ń gbé? Lẹ́yìn ìgbà yẹn, a tún gbọ́ pé ó ń lọ sí tẹ́ḿpìlì. Nígbà tó tó àkókò kan, ó tó padà wá. Àwọn agbọ́dàn kan ń bẹ tó yẹ pé nínú ọ̀rọ̀ Ọlọ́run a nílò láti fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti fi ṣe, ká má bàa ṣe kí ni o, ká má bàa ṣe àṣìṣe. Tó jẹ́ mọ̀ pé láàrin ara wa, àwọn abala kan wà nínú ayé mi tẹ́ ẹ̀ lè kà, torí pé tẹ́ ẹ bá ní kẹ́ ẹ máa kà á, ní tẹ́ ẹ kà ó ṣe kí ni o, yọ yàtọ̀ sí tó wà níbẹ̀. Onírúurú àwọn ìwé ló wà láàrin Málákì sí Matthew èyí tí àwọn Júù gbà náà kọ. Ṣùgbọ́n ètò ẹ pé ńgbà tí àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ṣèwádìí ẹ̀, wọ́n rí i pé Kò ní ìmísí Ọlọ́run, wọn à lè kó papọ̀ mọ́ Bíbélì táǹkà yìí. Nínú àwọn ẹ̀dà Bíbélì kan, díẹ̀ nínú àwọn ìwé wọ̀nyí, wọ́n kì í bọ àwọn ìwé kan, àwọn Bíbélì wọn kan. Irú rẹ̀ wọ́n á pé Judith, Maccabees, Wisdom of Solomon, Burach, kẹ́ni kan. So àwọn ìwé yẹn sáà wà bẹ́ẹ̀. Most especially bẹ́ẹ̀ bá lọ sínú àwọn táìpù Bible Good News, wọ́n máa sábà ń fi sí àárín wọn. Bẹ́ẹ̀ gbogbo àwọn ìwé yẹn tẹ́ ẹ bá ń kà á, ẹ mọ̀ rí i pé àwọn ìforígbárí ṣe kí ni o, ó wà ń bẹ̀. Ìdí nìyẹn tó yẹ pé àwọn tí a fi ẹ̀mí Ọlọ́run kún, wọ́n wá pa ohùn pọ̀ wípé Ọlọ́run ò sí níbi tí rúdurùdu wà. Àwọn ìwé tí rúdurùdu wà ń bẹ̀ yẹn, a ò lè ṣe kí ni o, a lè kó mọ́ Bíbélì. Ìdí nìyí tá a fi ṣe kí ni o, a yọ àwọn yẹn, a yọ wọn kù. Àwọn agbọ́dọ̀ kan bẹ nínú ayé tiẹ̀ náà. Dípò káwọn èèyàn sọ ntójú òótọ́, jọjọ́ mọ̀ pé rúdurùdu ni wọ́n ń sọ. Kí ni díẹ̀? Wọ́n rí ntójójúlówó. Wọ́n rí ntójójúlówó. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo sọ fún wa pé àwọn abala kan ṣòfo nínú ayé wa bá a ṣe rí. Ẹ jẹ́ á padà sínú ìwé Jòhánù tí a kọ́kọ́ kà. Ẹ jẹ́ á padà sínú ìwé Jòhánù tí a kọ́kọ́ kà. Ẹ jẹ́ á kíyèsí nǹkan kan nínú ìwé Jòhánù yẹn kó tó di pé mo wá tẹ̀síwájú. Jòhánù orí 20, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 30. Ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì mìíràn ni Jésù ṣe níwájú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí a kò kọ sínú ìwé yìí. Ó túmọ̀ sí wípé púpọ̀ gbé ayé Jésù, púpọ̀ ọ̀pọ̀ nǹkan tí èyí ni wípé kìí ṣe pé ìgbé ayé Jésù, ìtàn ìgbé ayé Jésù, ìwé ìyìnrere mẹ́rẹ̀ẹ̀rin yìí kò ṣe kíni o, kò kọ̀m̀plìtì gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ láà ṣe kíni o, láàkọ́. Ẹ já wá gbọ́n tí ẹsẹ̀ 29 yẹn wí. Ó ní ṣùgbọ́n ìwọ̀nyí lè a kọ kí ẹ̀yin kí ó lè gbàgbọ́ pé Jésù ni Kristi náà. Ọwọ́ àwọn tá a kọ yìí, ó ti tó wa láti fi gbẹ́kẹ̀lé. Ó ti tó wa tá a bá lè gbàgbọ́, ó ti tó wa láti fi ṣoríire. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tí a kò bá ṣàkíyèsí àwọn nǹkan wọ̀nyí, àkókò yẹ ní sísẹ̀ntẹ̀lé láti kíyèsí, ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé bá a bá wà títí títí tí a lè rí àwọn tó ṣẹlẹ̀ lákòókò yẹn. Bí àwọn àkókò kan ti wà nínú ayé Pọ́ọ̀lù ṣùgbọ́n tí a kò kọ sílẹ̀. Ẹ já wòwe Gálátíà náà. Gálátíà orí 1 ẹsẹ̀ 17. Ẹ já wo ayé Pọ́ọ̀lù náà nínú ìwé Gálátíà orí 1 káwọ ẹsẹ̀ 17. Gálátíà orí 1 ẹsẹ̀ 17. Bẹ́ẹ̀ ni èmi kò gòkè lọ sí Jerúsálẹ́mù tọ̀ àwọn tí í ṣe àpọ́stélì ṣáájú mi, ṣùgbọ́n mo lọ sí Arabia, mo sì tún padà wá sí Damasku. Lẹ́yìn ọdún 3, nígbà náà ni mo gòkè lọ sí Jerúsálẹ́mù láti lọ kí Pétérù, mo sì gbé ọ̀dọ̀ rẹ̀ ní ìjọ 15. Àwọn àkókò ibi tí Pọ́ọ̀lù gbé lọ́dún 3 yìí, ibo ló wà ńgbà yẹn? Àwọn àkókò kan ń bẹ tó yẹ pé ó wà fún wa láti fi kẹ́kọ̀ọ́. Àwọn àkókò kan ń bẹ tọ́lọ́run fààyè gbà káyé wa ó lè mú un tó fẹ́ jáde. Má wàá bínú o, bóyá àwọn èèyàn ka n tí ò rí bẹ́ẹ̀ nípa rẹ̀. Mo kọ́ mú wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwàdà lẹ́ẹ̀kan ní àtètèkọ́ṣe níbo lọ́lọ́run wà. Wọ́n pé gbogbo wa náà la fẹ́ dáhùn, gbogbo wa la fẹ́ wí nǹkan nǹkan. Ọlọ́run nìkan ló lè fún wa ní ìdáhùn tó ṣe kéne o, tó gúnrégé. Bó ṣe rí nínú ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ náà ló rí nínú ayé tèmi àti ẹ náà. Àti bí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nínú ayé Jésù Olúwa ṣùgbọ́n tí a kò kọ sílẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn abala kan wà nínú ayé wa tó ṣòfò, sọ pé àwọn èèyàn ò rí, wọn ò mọ tí ẹsẹ̀ fẹ́ sọ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ torí wípé ẹnu ẹ̀dá, ẹnu ayé, ẹnu àwọn èèyàn màrímà sọ ni. Ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò rí náà wọ́n á fẹ́ ṣe kíni, wọ́n á fẹ́ láti sọ bó ṣe wà lẹ́nu ni, bó ṣe wà lẹ́nu ẹ̀dá náà. Èyí tí wọ́n rí gan ẹlòmíì, ẹ tí ì rí nǹkan kan. Tá a bá ń lọ lójú títì, àwa tá a ti ń lọ lójú títì, tá a ti ń lọ bóyá ibi tó jìnnà díẹ̀, tọ́nà bá tọ́ lọ síwájú, tó bá tọ́ lọ síwájú sàn lọ́ọ̀kan, pàápàá jùlọ tó bá jọ̀wọ́ ọ̀sán, tẹ́ ẹ bá wò lọ́ọ̀kan, kí ni máa ń dàbí pa máa ń rí lóyún níwájú, ní máa ń dàbí ìgbà pò mẹ́wàá wájú. Ṣùgbọ́n bá a ṣe ń rìn lọ, bá a ṣe ń rìn lọ, bá a ṣe ń rìn lọ, bá a ṣe ń súnmọ́ bẹ̀ sá máa ń bómi ń bẹ̀, àì bómi ń bẹ̀. Àwọn olóyìnbó ń pe tá à ń rí lọ́ọ̀kan yìí, wọ́n ń pè ní mirage. Èyí ò ní nǹkan tó jẹ́ wípé ó dàbí omi ni. Débi pé ẹni tó yẹ ọ̀bá yé tó wáyé pé ibi tó ṣe ọkọ́ rí bí omi yẹn lọ́ọ̀kan ibẹ̀ ló ti dúró, yóò lérò nínú ọkàn rẹ̀ pé omi ni òun rí. Bí à àsómi wà níbẹ̀ yẹn. Àfìgbà téèyàn bá tó débẹ̀ ni ó tó mọ̀ pé kì í somi. Wọ́n náà lè wà ń bẹ̀ wọn. Àwọn agbọ̀ndàn bíi tí a kọ, àwọn abala ayé rẹ tí a kọ, a kọ kọ̀ hàn, abala ń funfun, a rí nǹkan kà ń bẹ̀. Ntẹ́nu àwọn èèyàn bá bá náà wọ́n máa ṣe kí ni? Wọ́n máa sọ ń pa ẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi ńgbọ́ Ọlọ́run sọ pé mẹ́sẹ̀gì yìí ni, torí mo ti ní mẹ́sẹ̀gì yìí ó ti lé lóṣù kan sẹ́yìn tọ́lọ́run ti fún mi, tó ti fún mi ní mẹ́sẹ̀gì yìí. Mi ì mọ reason tọ́lọ́run fi níyẹn ni òun fẹ́ kí n bàjẹ́ sọ léni. Mo fẹ́ kọ́ ọ mọ̀ pé àwọn abala kan bẹ nínú ayé ẹ̀ tí ò hàn, tí ò kílíà, tí ò mọ́lẹ̀ sáwọn èèyàn. Wọ́n wá ti wù kó rí, àwọn èèyàn sáfẹ́ ṣe kí ni o, wọ́n fẹ́ sọ nǹkan kan. Ẹ̀ wọ́n torí èèyàn banújẹ́, ẹnu ayé ni kó ṣe kí ni o, kó sọ̀rọ̀, kó sọ nǹkan kan. Ọ̀pọ̀ láwọn abala ayé wa, àwa fúnra wa lè kà á. Ẹ jẹ́ ń wo díẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ẹ jẹ́ á wo obìnrin alárùn ẹ̀gbà létí adágún. Ọdún mélòó ló ti wà ń bẹ̀ náà? Ọdún 38. Òmíràn tó wà, obìnrin onísun ẹ̀jẹ̀, ojú tẹ́lẹ̀yìn sí ẹ̀ ti rí onírúurú nǹkan lọ́dọ̀ àwọn akẹ́ni o, lọ́dọ̀ àwọn oníṣègùn, lọ́dọ̀ àwọn dókítà. Pẹ̀lú gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ àwọn dókítà, wọn rí tí ń ṣe, wọn rí ṣòro ayé ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́wọ́ àdùnní ẹlòmíà ní à ẹ̀yìn ni o, ẹ̀yìn ni o. Ńgbà wọn bá gbé dọ́sibítù, gbogbo ẹ̀rọ tí wọ́n lè fi ṣàyẹ̀wò, wọ́n á ṣe kí ni o, wọ́n á ṣàyẹ̀wò, wọn ò ní rí nǹkan kan. Wọn ò ní rí nǹkan kan, wọn ò ní rí nǹkan kan tí ń ṣe. Wọ́n pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, yóò sì máa pariwo ní àyè nǹkan yìí ń ṣe mí. Abala tí ò ṣeé kà nípa ayé ẹnìkọ̀ọ̀kan wa ó yàtọ̀ ọ̀tọ̀. Tèmi yàtọ̀ sí tiẹ̀, tiẹ̀ yàtọ̀ sí tèmi. Mọ́ wàá jẹ́ kí n parọ́ fún ọ, ìní parọ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Kò sẹ́nìkan nínú wa Tí ò ní abala kan tí ò ṣe kíni o, tí ò ṣe é kà. Bí wò ó ṣe lè kà á, àwọn èèyàn náà ò lè ṣe kíni o, wọn ò lè kà á. Àwọn tí a bá fẹ́ kà gan, wọ́n máa sì kà, torí pé nígbà tá a bá mú ìwé funfun tá a kọ nǹkan kan sí, tá a bá ṣe bá tá a bá gbé sí ẹ̀gbẹ́ yẹn máa ka ń tọ́ wà ń bẹ̀. Ẹ dákun, kí wọ́n fẹ́ rí, kí wọ́n fẹ́ kà. Àwọn abala kan wà nínú ayé wa báwọn. Tó o bá wá rí i, tá a bá mú ìwé kan, a kọ nǹkan kan sí, àwa nàró ẹ̀ sáwọn èèyàn báyìí. Tí n bá wá sọ pé kí ni mo fẹ́ kọ síbí yìí, ẹ dákun, sáà lè gbà. Tí n bá kíní ìkàwé yìí, tí n bá gbé sókè, tí n bá gbé sókè, tí mo ní kí ló dé, kí ni mo fẹ́ kọ síbí, sẹ́mọ̀ ẹni ó lè gba tí mo fẹ́ kọ lọ́kàn kò sí nínú yín. Etí mọ́mí ò wí yóò yàtọ̀ fún tọmọdé yóò wí, ntọ́mọdé yóò wí yóò yàtọ̀ fún tẹ́gbọ́n rẹ̀ ó wí. Etí kálukú wọ́ sọ yóò ṣe kí ni o, yóò yàtọ̀ ọ̀tọ̀. Ó dàbí ọkùnrin kan tó mú ẹyẹ tó fi sápò. Ọmọdé ni ó wá dọ́dọ̀ àgbàlagbà. Ó ní ẹ wo, ó lẹ́yẹ ló wà nínú ọwọ́ mi yìí. Ó ní ẹ wo ọwọ́ méjèèjì yìí, mo fẹ́ bi yín léèrè, ṣé alààyè ẹyẹ ló wà níbi eléyìí ni àbókù ẹyẹ? Èwo ló jẹ́ òkú ẹyẹ, èwo ló jẹ́ alààyè ẹyẹ nu méjèèjì? Àwa tá a bá fẹ́ dáhùn, ọwọ́ ọ̀tún ẹyẹ wà ńbẹ̀, ọwọ́ òsì ẹyẹ wà ńbẹ̀, bẹ̀ẹ̀ ẹyẹ kékeré lẹ́yẹ yẹn débi pé méjèèjì ọwọ́ mi dì mú, ẹyẹ yẹn ò sì dán. Ẹni tí ó bá dáhùn ní ìdáhùn tí ó da, ìdáhùn wo la lè fún tó lè dojú lówó? Ìwọ ló mọ. Bóyá tọwọ́ ọ̀tún ni mo sọ pé à òkú ẹyẹ ló wà ńbẹ̀, èyí tó sì wà lọ́wọ́ rẹ̀ alààyè ẹyẹ ni. Yíyàwó tó bá yàwó wà ìkẹlẹ̀ yóò ṣe ẹyẹ ó fún wa ní àgbàlagbà ní yín, irọ́ lẹ̀ ń pa. Tó bá sì ní alààyè ẹyẹ ni, sẹ́pọ̀ kọ́wọ́ ẹ̀ lọ́wọ́, kí ni ó ṣe? Ó ti fún un pa. Báyọ̀ pé ní ẹ̀sìn ní alààyè ẹyẹ ni, ẹbí ní òkú ẹyẹ ni. Bó sì rí nìyẹn, àárínà rí ó wà nínú ayé mi àti ẹ. Àwọn ibi táyé ò ṣe kí ni o, táyé ò rí náà rí. Kìí ṣe pé wọn ò fẹ́ mọ́ rí náà rí, wọn ò lè rí náà rí ni. Àwọn iṣẹ́ ìyanu, irú àwọn iṣẹ́ ìyanu wo ni Jésù ṣe tá a kọ́? Ọmọ bù ọmọ là náà ni. Èyí tí wọ́n ti kọ́, Bíbélì sọ fún wa níbí wípé ètí àti kọ́ ti ṣe kí ni o, ó ti tó. Jésù jókòó dìde, ọ̀làjú afọ́jú, ó má àrọ̀ lára dá, ó pèsè oúnjẹ fáwọn èèyàn, oríṣiríṣi nǹkan. Kí ló tó kù tẹ́ tó fẹ́? Jẹ́jẹ́ mọ̀ pé ayé ẹnìkọ̀ọ̀kan wa kò sí bó ti lè wù ká gbọ́n, kò sírú bó ti lè wù ká mọ̀ gé ká mọ̀ wọ̀n, àwọn ibìkan sì máa ṣe kí ni o, ó sì máa rújú lójú àwọn èèyàn nípa ayé wa. Ṣùgbọ́n wọ́n lọ mọ̀ pé bẹ́lẹ̀ ṣe ríre. Ẹ já wòwe Dáníẹ́lì náà. Dáníẹ́lì orí 2. Ẹ já wo orí 2 ìwé Dáníẹ́lì, ká wo ẹsẹ̀ 11 rẹ̀. Ohun tí ó tilẹ̀ sọ wọ́n ni ọba ń béèrè, kò sì sí ẹlòmíràn tí ó lè fi hàn án níwájú ọba bí kò ṣe àwọn òrìṣà ibùgbé ẹni tí kìí sí nínú ẹran ara. Jésù sọ̀rọ̀ kan fún ọ. Àwọn abala kan bẹ nínú ìgbé ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Dáníẹ́lì orí 2 ẹsẹ̀ 11 ni mo kà yẹn. Àwọn abala kan bẹ nínú ìgbé ayé wa, kò sẹ́ni tó lè kà á àfi ẹnìkan, ẹni tí ibùgbé rẹ̀ ṣe ní kíni o nínú ẹran ara. Ta lẹni náà? Jésù Kristi ni. Ẹ wá jẹ́ kí n sọ fún wa, gbogbo ẹ̀dá ènìyàn tí ń bẹ nínú ayé ló ní àwọn abala kan tí ò sí kíni o, tí ò sí kà nínú ayé. Túláàsì ni a sì gbọ́dọ̀ ka abala yẹn. Ó pa dandan. Ìwọ tó o bá jẹ́ kí Jésù ó ka abala tí ò sí kà nínú ayé rẹ̀, abala tí ò sí kà ní ìsìn. Ẹ já padà sí ẹsẹ̀ 11 ìwé Dáníẹ́lì orí 2 yẹn. Ohun tí ó tilẹ̀ sọ wọ́n ni ọba ń béèrè, kò sí ẹlòmíràn tí ó lè fi hàn níwájú ọba bí kò ṣe àwọn òrìṣà ibùgbé ẹni tí kìí ṣe nínú ẹran ara. Tá a bá wò ó, tá a bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi tí Dáníẹ́lì tó ti ń sọ̀rọ̀ níbí báyìí, láyé ìgbà kan ọ̀pọ̀ àwọn ọba tó yẹ pé púpọ̀ wọn wọn à ní bẹ̀rù Ọlọ́run. Ipò tí wọ́n wà bí Ọlọ́run ni wọ́n máa fi ra wọn pè. Ẹni ó lálàá tó yẹ pé òun gangan fúnra ẹ̀ tó lálàá kò rántí mọ́, kò rántí àlá tó lá, tí wọ́n lọ wèé pé èèyàn pé kán wá rọ́ àlá òun fún un pé àlá tóun lá. Ẹ dákun, ẹ jẹ́ á jọ ronú sọ̀rọ̀ yẹn ná. Mo sùn fúnra mi, mo lálàá, èmi tí mo sùn tí mo lálàá ìrántí àlá tí mo lá, mo wá wá bá yín bí ẹ dákun, ìrántí àlá tí mo lá mọ́, ẹ sọ àlá tí mo lá fún mi, kẹ́ẹ̀sì sọ túmọ̀ ẹ̀ fún mi. Ẹ dákun, ṣé bí o ṣe é ṣe? N tẹ́ ń béèrè ń bíbà yìí nìyẹn. Ọba yẹn wá ní gbogbo àwọn alálùpàídà àti gbogbo àwọn ọlọ́gbọ́n ilẹ̀ òun, òun máa fìyà jẹ wọ́n. Òun lọ́lọ́lá o, òun tó lálàá gangan ti gbàgbé àlá tó lá. Ó wá níbi wọn bá ti lè sọ àlá tóun lá, ká sì sọ túmọ̀ ẹ̀ fóun, wọ́n wọ wàhálà. Sẹ́yìn rírí báyìí? Nínú wọn lẹ́nìkan ti wá dáhùn pé à, irú ìbéèrè báyìí àti ìrẹ́ nìkan béèrè irú ìbéèrè báyìí rí. Àti pé ń tẹ́ ẹ béèrè kábíyèsí, kò sẹ́ni ó lè ṣerú ẹ̀. Àfẹnitọ́jẹ́ wípé kì í ṣe nínú ẹran ara ní ń ṣe kéde o ní ń gbé. Àwọn ibìkan náà wà tó sápamọ́ nípa ayé rẹ tèmi ò lè rí. Àwọn ibìkan náà wà nínú ayé rẹ, nínú ayé ẹlòmíì tó sápamọ́ tí wọn náà ò lè rí. Kò sí bó ṣe lè wù kó gbàdúrà tó, bó ṣe wà nìyẹn. Ẹnìkan ṣoṣo la fi fún láti ka àwọn ibi tí ó ṣókùnkùn yẹn. Ẹ já wò, abala kò ṣeéṣe kan wà nínú ayé obìnrin onísun ẹ̀jẹ̀. Ẹni yìí, ìtọ́ ẹ pé Jésù ló ka abala tí ò ṣeé kà nínú ayé obìnrin yẹn nínú ìwé Lúùkù orí 8 ẹsẹ̀ 33, ẹsẹ̀ 43, Luke 8:43. Àwọn oníṣègùn kò rí kà, ọ̀pọ̀ ń lọ sọ́dọ̀ Yẹ̀míwò, síbẹ̀ wọn kò rí kà, wọn ò rí orísun ìṣòro ayé ọ̀pọ̀lọpọ̀. Ha, wòlíì kan bẹ́ ń sálẹ̀ odò. Ha, bẹ́ẹ̀ bá dọ́dọ̀ bàbá, ha, bàbá kì í bá a tì ní. Ọ̀gbọ́ tí mo fi bẹ̀rẹ̀ àlàyé mi lẹ́ẹ̀kan, wọ́n ní kí ní adáhunṣe tó mọ ewé re. Gbogbo wa lò pé nípa kíni? Nípa àkúnlẹ̀yàn. Ẹnìkan ṣoṣo tó lè mọ ohun gbogbo nípa ayé wa, òun náà lọ́lọ́run wa. Yóò fi àyè fún Ọlọ́run yẹn kó ka ayé rẹ̀. Bó o ṣe lònídọ̀la, bẹ́ẹ̀ mi ṣe ní tèmi, ìwọ náà ní tiẹ̀. Ẹnìkọ̀ọ̀kan wa la ní àwọn abala tó funfun tá a kọ nǹkan kan sí nínú ayé wa.
Abala tẹlòmíì òun làìsàn, tẹlòmíì ìṣòro, àwọn ìṣẹ̀lẹ̀ onírúurú ni tẹlòmíì, àwọn nǹkan lóríṣiríṣi òun ni tẹlòmíì. Ṣùgbọ́n ògo ni fọ́lọ́run lókè ọ̀run, èyí tí ó fún wa ní ìṣẹ́gun nípasẹ̀ Jésù Kristi. Níbí ni màá dánu dúró láàárọ̀ yìí. Ẹ jẹ́ wò wé Ìfihàn náà orí 5. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 5. Ìwé Ìfihàn orí 5 ẹsẹ̀ 5. Bí abala kan ṣe wà nínú ayé wa tí ò ṣeé kà, tí ó hàn, tí ò sí ẹ̀dá kan tó lè kà á. Ọ̀pọ̀lọpọ̀ ti lọ lé babaláwo, ọ̀pọ̀lọpọ̀ ti lọ lé àwọn wòlíì èké, ọ̀pọ̀lọpọ̀ ti lọ oríṣiríṣi nǹkan. Síbẹ̀ kàkà kéwé àgbọn ọdẹ nítorí lè sí ni. Mo fẹ́ sọ fún ọ láàárọ̀ yìí pé nítorí ń wá káàkiri yẹn, abala tó o fẹ́ kí wọ́n bọ̀ ọkà tí wọn ò tí ì rí kà yẹn, mò ń kéde ẹnìkan fún ọ lónìí, ẹni tó lè bọ̀ ọkà. Òun náà la rí nínú ìwé Ìfihàn orí 5 ẹsẹ̀ 5. Ó ní ọ̀kan nínú àwọn alàgbà náà sì wí fún mi pé, má ṣe sọkún, kíyèsí kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò Dáfídì ti borí láti ṣí ìwé náà. Ìwé táwọn èèyàn ò rí kà yẹn tí kálukú ń sọ tẹnu ẹ̀ bá nípa ẹ̀. Gbòǹgbò ìdílé Jésè ti ṣe kí ni o, ó ti yẹ, ó ti borí láti ka ìwé náà àti láti tú èdìdì rẹ̀ méjèèjì. Gbogbo àwọn èdìdì tó di ayé rẹ̀ tó jọ́ dàbí ẹni wípé àwọn tó yẹ kó hàn kọ́nà àbáyọ sí ìṣelógo rẹ̀ kó sì yá kánkán. Ẹnìkan ṣoṣo tó lè ṣe ọ̀nà àbáyọ, òun náà ni gbòǹgbò, òun náà ni Kristi Jésù, ẹni tí ó ti kúrò nínú ara, ẹni tí ibùgbé rẹ̀ kò sí nínú ara. Ǹjẹ́ olóye rẹ̀ láàárọ̀ yìí pé àwọn agbọ̀n kan ń bẹ nínú ayé rẹ̀ tó yẹ pé kò sí bó o ṣe lè ṣe tó. Àwọn tí wọ́n ti lọ síwájú rẹ̀ náà, àwọn náà gbọ́n gbogbo orú ohun tí wọ́n ń pè lọ́gbọ́n ní ìsìn, àwọn gbọ́n ètò jù bẹ́ẹ̀ lọ, dípò kó yọrí síbi ọ̀dà fún kò ṣe kí ni o, kò yọrí. Kí ló dé tó kúkú fẹ̀ kan tọ̀ Jésù Kristi, ẹni tó borí, ẹnìkan ṣoṣo tó yẹ láti ka àwọn abala tí ò ṣeé kà nínú ayé rẹ̀? Kì bá dáa tó bá lè tẹrí rẹ ba, tó sì gbàdúrà pé Olúwa, nítòótọ́ àwọn abala ayé mi kan, èmi gangan fúnra mi ìṣe kò yé mi, kò yé mi. Gbogbo bẹ́ẹ̀ lòmíì ṣe lóun gbọ́n tó, ọ̀rọ̀ rẹ̀ ń di àgọ̀ ni. Jésù nìkan lẹni tó borí tó lè ka àwọn abala tí ò ṣeé kà nípa ayé rẹ̀ yẹn. Ẹnìkọ̀ọ̀kan wa, abala tí ò ṣeé kà àtàyé ẹnìkọ̀ọ̀kan wa yàtọ̀ọ̀tọ̀. Tẹlòmíì àìsàn ni, ẹlòmíì ti lògùn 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 lògùn, àìní ni tẹlòmíì. Gbogbo bísínẹ́sì lẹlòmíì ti ṣe, ó ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é ṣe, gbogbo ẹ̀ ṣàǹjá pàbó ni. Gbogbo nǹkan lẹlòmíì ń ṣe, gbogbo bí ṣe ń ṣe tó gbígbà pò nìkan ni wọ́n dá ogun jọ fún ni. Gbogbo Dáfídì, kìnìún ẹ̀yà Júdà, ó ti borí láti ka àwọn abala tí ò ṣeé kà nínú ayé rẹ̀. Abala tó mọ ọ̀nà àbáyọ sí, Jésù ti mọ ọ̀nà àbáyọ. Jésù ní ọ̀nà àbáyọ fún ọ. Jósì ayé rẹ̀ payá fún un. Báwọn abala kan bá wà nípa ìgbé ayé Jésù tá a kọ, àwọn abala kan wà ní ayé tiẹ̀ náà tá a kọ, kò lè yé wọ gangan fúnra rẹ̀, kò lè yé ẹnìkankan. Jésù nìkan ló lè bọ yanjú ẹ̀. Jọ ní láti fi ayé rẹ̀ yẹn, o ní láti fi lé Jésù Kristi yẹn lọ́wọ́ pé Olúwa, àwọn abala tí ò ṣeé kà nínú ayé mi, ìwọ ló lè bá mi kà á. Bóyá àwọn gòbì kan kò yí ọ tó, Jésù yẹ, Jésù tó ọ̀gbọ́ ntẹ̀sẹ̀ yẹn wí. Ó ní ohùn kan nínú àwọn àgbà náà sì wí fún mi pé, ó ní ọ̀kan nínú àwọn àgbà náà wí fún mi pé, má sọkún mọ́, kíyèsí kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò Dáfídì ti borí láti ṣí ìwé náà àti láti kà á àti láti tú ìdìdì rẹ̀ méjèèje. Jésù ti borí gbogbo ohun tó jógun Tí wọ́n lérò pé ò lè borí yẹn, Jésù wà ń bẹ̀ fún ọ láti borí ẹ̀ fún ẹ. O ò ṣe gbé ayé rẹ tọ̀ wá kó bá ọ kà láàárọ̀ yìí. O ò ṣe gbé ayé rẹ tọ̀ wá kó bá ọ kà á. Gbé ayé rẹ tọ̀ wá, yóò bá ọ kà á. Gbogbo ibi tó rújú, gbogbo ibi tí òye rẹ ò gbé, má bínú tó bá àwọn èèyàn sọ tí ò rí bẹ́ẹ̀ nípa ayé rẹ, wọn ò gbọ́dọ̀ má sọ. Bí wọn náà ṣe ń sọ nígbà mo béèrè mo lọ Ọlọ́run wà nígbà báyìí nǹkan nǹkan, ṣé wọ ìwọ àtọlọ́run ọjọ́ wà ń bẹ ló fi bó ṣe máa ń yá lẹ́nu àwa èèyàn nu láti máa dáhùn àwọn tí ò yé wa. Bó ṣe rí nìyẹn. Bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, àwọn abala ayé mi tí ò yé mi, mo mọ̀ pé ìwọ Ọlọ́run ló lè kà á tó kílíà sí ọ. Mo gbé ayé mi tọ̀ wá. Gbogbo ẹ̀dá ènìyàn tá a dá gẹ́gẹ́ bí ènìyàn tá a bí nínú obìnrin, Jésù nìkan òun lẹni tí a fi fún láti ka abala tí ò ṣeé kà nínú ayé wa. Abala táwa fúnra wa tá a láyé wa tá a lè kà, táwọn òbí wa ò lè kà, táwọn adáhunṣe ò lè kà, táwọn wòlíì èké ò lè kà, táwọn aláàfáà ò lè kà, táwọn gbogbo àwọn tá a lè pè láríran ayé tí wọn ò lè kà, Jésù nìkan lẹni tó lè kà. Sógbà ayé rẹ tó wá pé kó bá ọ ka ayé rẹ, gbogbo àwọn ibi tí ayé rẹ ti nílò àtúnṣe. Àìsàn tẹlòmíì, àìsàn tẹlòmíì, ìṣòro àtìgbàdégbà tẹlòmíì, ẹlòmíì ọwọ́ àti àdàbí gbà wípé bóyá Ọlọ́run yìí ṣe gbàdúrà mọ́. Ọlọ́run gbàdúrà. Kí ló dé tó yọ̀ǹda ọkàn rẹ fún kó bá ọ kà á? Abala tó ṣòfò nípa ayé rẹ yẹn, kó bá ọ kà á, kó yanjú ẹ̀ fún ẹ. Kò ní kó ó lè rú wọ lójú, kò rú Ọlọ́run lójú. Ó lè má kílẹ̀ àsíwọ, ó kílẹ̀ àsọlọ́run. Ní orúkọ Jésù Olúwa la gbàdúrà. Ọlọ́run á gbórúkọ yín ga láàárọ̀ yìí. A dúpẹ́ torí pé ẹ ti bá wa sọ̀rọ̀. Abala tí ò ṣeé kà. A lè rí wípé nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, bó ti wù ká gbọ́n tó, àwọn abala kan sì wà tí ò ṣeé kà nípa ayé wa. Àwọn abala tí ò ṣeé kà yìí, ó di dandan káwọn èèyàn sọ nǹkan kan pa ẹ̀. Ní tí wọ́n wàá máa sọ kò lè jó òótọ́ torí pé wọn ò rí nǹkan kan bẹ̀. Ẹlòmíì nítorí pé ó yàgàn nílé ọkọ, wọn ní kílẹ̀ ní bò lẹ́ni yóò rí èmèrè ní ọ̀run ní bímọ sí gbogbo ọmọ ẹ̀ èyí tí wọn ò sì pè lémèrè, wọ́n lè pé ń bọ̀ wá ń sisi gbogbo ọmọ tó yẹ kó bí gbogbo ẹ̀ ló ti yọ dànù. Ó yìí ṣeé ṣe kó yẹ pé kò sì wá rí bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí pé ìṣòro àti ìṣẹ̀lẹ̀ tó ń dojú kọ nírú àkókò yẹn, ó fa káwọn èèyàn máa sọ gbogbo ntẹ́nu wọn bá jẹ́ níta ayé kọ̀ọ̀kan tó wà níbí láàárọ̀ yìí. Mo gbàdúrà pé gbogbo abala tí ò ṣeé kà táwọn èèyàn kan ń sọ tí wọ́n rí nípa ayé ẹnì kọ̀ọ̀kan, jẹ́ gbòǹgbò ìdílé Jésè, Jésù Kristi ọmọ Ọlọ́run, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, agbé ayé wa tọ̀ wá láàárọ̀ yìí lórúkọ Jésù Kristi. Olúwa bá wa ka ọ̀rọ̀ ayé wa. Gbogbo ibi tó rújú, tó díjú, tó dàbí wípé kò sí ẹ̀sọ́ náà àbáyọ fún nínú ayé kọ̀ọ̀kan tó wà níbí láàárọ̀ yìí, ó gbàdúrà lórúkọ Jésù Kristi wípé ẹ̀yin tẹ́ ẹ ní ojútùú níbi táwa ò ti lójútùú sọ́nà kankan, afẹ́kẹ́ ẹ wójútùú sọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan tó wà níbí láàárọ̀ yìí lórúkọ Jésù. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ yìí jẹ́ kó yé wa pé bá a ti wù ká gbọ́n tó, àwọn abala kan ń bẹ nínú ayé wa tí ò ṣeé kà, tó ẹ̀ àwa gangan tá a láyé àlè sọ. Báwo èèyàn bá ń béèrè pé lágbájá bò lọ jẹ́, ẹlòmíì bàbá tó jóbìnrin tó lọ sílé ọkọ tó tà, kí ni ń ṣẹlẹ̀?
Àǹtí lágbájá, kí ni ń ṣẹlẹ̀? A ní kò yé mi náà. Gbogbo abala tí ò yé wa nínú ayé wa, lórúkọ Jésù Kristi, Ọlọ́run dá sọ́rọ̀ ayé wa. Mo gbàdúrà lórúkọ Jésù ti Násárẹ́tì wípé lọ́dún 2021 yìí, àpọ̀dún ìlọ́dún ìṣèso, gbogbo ohunkóhun tó lè sọ ayé wa dà láì léso, lórúkọ Jésù, Ọlọ́run mú wọn kúrò. Ọlọ́run tó ń dìde ìrànlọ́wọ́ fún gbogbo àwọn tó fẹ́, lórúkọ Jésù, dìde ìrànlọ́wọ́ fún wa. Ẹ má yọ̀ wá kùn, ẹ múná wa dùn. Ògo ni fún yín lókè ọ̀run. Adúpẹ́ torí pé ẹ ti gbọ́ tiwa. Títí ayé la ó máa yìn yín, a ó máa gbé yín ga, lórúkọ Jésù Kristi Olúwa wa.